Hello everyone, welcome to Toyeen Talks. Happy new month to you all. Happy new month. Oṣù ayọ̀ lórúkọ Jésù. Happy new month. Happy new month, and thank you for following us. Thank you for your comments, your likes. Thank you for your time. We really appreciate you. We at Toyeen Talks, we appreciate you, and we pray that may all your heart's desire be granted. Ta ni mo gbé wá lálẹ́ fún yín? Update wa, nǹkan tó really ṣẹlẹ̀ nípa DNA request látọ̀dọ̀ wọn sí ọ̀dọ̀ àwọn Wùmí. Thank you for watching till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọkọ tó fẹ́ ya wèrè o. Lẹ́nu ẹ̀gbọ́n ìyàwó la ti gbọ́ pé ọkọ àbúrò òun ya wèrè o. Yín má gbàgbé nǹkan o, yín má gbàgbé nǹkan, but gbogbo aburú tẹ̀ fi ń ṣe kò gbàgbé, ó ń sọ àbí níjọ́ tó ń gbé Wùmí ṣépè, audio tá a gbọ́ tó ń gbé Wùmí ṣépè. Ṣé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni mò ń bá sọ̀rọ̀ o? Ẹ gbọ́, ṣé wèrè ló ń sọ̀rọ̀ tí Wùmí ń parọ́ fún gbogbo ayé pé òun ló ń record ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn? Ìwọ tí Mohbad ń bá sọ̀rọ̀ tó ń fún lésì, tó sọ̀rọ̀, tó ń bi ẹ́ pé ṣé talk now, ò fẹ́ sọ̀rọ̀ ni, kí ló ṣe é? Fóònù òun kọ́, WhatsApp òun, kí ló ṣe tó fi disappear? iCloud táwọn jọ ń lò, why tó fi disappear? Tó ń kí fún ẹ tí gbogbo wa ń gbọ́, tó dẹ̀ ń fún lésì, báwo ló ṣe wá ní ìwọ ló ń record ẹ̀? So òun record ẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Wọ́n á ní ẹ ìwọ ló record ẹ, torí tó bá ṣe nǹkan tán yín máa gbàgbé. Ó ń gbàgbé kẹ̀ ló ń bi ẹ́ question, ló ń dá lóhùn, tó ń bi ẹ́ tó fẹ́ sọ̀rọ̀, tó tún kí fún ẹ pé kíní òun àbí gbogbo tó ń bi ẹ́ kọ́ ló ń dá lóhùn tá à ń gbọ́. Ẹ gbọ́, ṣé wèrè nìyẹn? Tọmọlọmọ wa kú tán, tẹ wá ní ó yà wèrè ni. Ẹ̀yin lẹ kọ́kọ́ record ẹ̀. Bó ó n tó tiẹ̀ surprise mi jù ní pé ó record ẹ̀. Nígbà tó record ẹ̀, tó mọ̀ pé ó ń ya wèrè, wáì tó jù síta, tó mọ̀ pé wọ́n ló máa affect? Ó wá lọ́rẹ́ ẹ̀ kan ló tún record ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ kan ló jù síta. Wáì tó jẹ́ kírú nǹkan tó níwọ̀ ló record ẹ̀ nǹkan kan, wáì tó jẹ́ kó wà lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ débi pọ́ ọ̀rẹ́ ẹ̀ máa release ẹ̀ síta? Irú ọ̀rẹ́ wo lọ̀rẹ́ yẹn ń bẹ́ ṣe ẹ tó ní ẹ o ẹ tó bá ti sọ̀rọ̀ yìí máa gbàgbé o, ń máa ṣe o, ń máa gbàgbé ló jáde síta tó bí ẹ pé ṣé ò fẹ́ sọ̀rọ̀ ni? Sọ̀rọ̀ náà. Aṣọ tó òun fẹ́ wọ̀, kí ló dé tó gbé sí lórí? Tó fẹ́ pa òun ni? Ó fẹ́ kú ni? Àbí tó gbé ẹ ṣépè ẹ ó lọ delete gbogbo WhatsApp òun, iCloud òun tẹ́jọ́ ń lò, ó delete gbogbo àṣírí. Ọlọ́run ló mọ àṣírí tó wà láàrin àwọn méjèèjì. Ìyẹn ló fẹ́ play nígbà tóun bá ti kú tán. Ìyẹn ló fẹ́ play síta àbí tóun bá ti kú tán? Ọlọ́run ló mọ àṣírí yẹn, àárín wọn ló wà. Pé wo ó mọ kankan pé tó bá ti ń ṣe fún gbogbo ayé, tẹ ìwọ àtàwọn family ẹ, tẹ bá ti ń ṣe fún gbogbo àwọn ọkùnrin tó mú wálé, tó ń pè lọ́kọ, tẹ́ ń gbé múgùn, pé lórí títò òun, let it stop. Pé tó bá pa òun, o ò lè pa àwọn family òun. Ṣé wèrè ló sọ̀rọ̀ báyẹn? Ṣé kò ní nǹkan tí wèrè rí? Tó bá tiẹ̀ jẹ́ wèrè ni tó fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, kò ní nǹkan tó ti rí lọ́wọ́ ẹ, kò ní nǹkan tó ti jọ pa ń pọ̀, kò ní nǹkan tó fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pé tóun bá tiẹ̀ kú, o ò lè pa àwọn family òun. Tí ẹ̀yin òpònú, ẹ̀yin ìkà tẹ́ wá pọ̀ lórí afẹ́fẹ́ tó lẹ̀ yẹ pé ẹ lè gbà kankan ilé yìí ọ̀kan. Tó bá jẹ́ yín lẹ́ni irú audio yẹn lọ́wọ́ tíyàwó ọmọ yín sọ báyẹn, ìyàwó ọmọ yín sọ irú ọ̀rọ̀ yẹn kó tó kú, ó wá hàn síta ńgbà tó kú tán, ẹ fi ti ara yín gbọ́. Àmọ́ nǹkan tẹ́ ti dánwò lálágbọ̀n ní pàǹtí pé kán lọ gbé. Ẹ̀yin lẹ wá ń support irọ́ tó yẹ pé ọmọ ti sọ gbogbo òdodo kó tó lọ. Ó sọ bó ṣe disappoint bàbá ẹ̀ kó tó lọ, bó ṣe ṣe "I'm sorry" fún bàbá ẹ̀ lójú gbogbo ayé kó tó lọ, ó sọ gbogbo ẹ̀.
Ó kọ́ lórin irú ìyàwó tó fẹ́, ó kọ́ lórin àárín àwọn ọ̀rẹ́ tó wà, irú àwọn ọ̀rẹ́ tó ń bá rìn. Ó kọ́ lórin bó ṣe wọnú ayé. Ó sọ ó lọ́mọ pásítọ̀ ti wọnú ayé lọ. Òun ti ẹ rí, òun ti ń jẹ báńkú, ó ti mu kòlóòsì, ó ti ń fa igbó, ó ti ń ṣe gbogbo tí ì sí tẹ́lẹ̀. At the end of gbogbo ẹ̀, ó tọrọ "I'm sorry" lọ́wọ́ daddy. Bàbá yẹn lẹ̀ wá ń fojú ẹ̀ ráre, lẹ̀ wá ń fojú ẹ̀ gbolẹ̀, lẹ̀ wá ń gbé ṣépè, tó yẹ pé òkú fúnra ara ẹ̀ gan ti sọ ọdún èèyàn tí bàbá òun jẹ́, bó ṣe nífẹ̀ẹ́ bàbá ẹ̀, bí bàbá rẹ̀ ṣe ń gbàdúrà fún, bí bàbá rẹ̀ ṣe jẹ́ kápẹ́ńtà tí bàbá rẹ̀ ò ní láárí, tí ò lówó, ṣùgbọ́n ó ní bàbá òun ní ọmọkùnrin kan tó ń ṣe àdúrà fún, tó dẹ̀ jẹ́ pé òun náà ni. Ó ní bàbá òun kápẹ́ńtà ni. Ẹ fi ti ara yín gbọ́ tí mo bá parọ́. Ṣé kò yẹ ká ẹ ti ródodo? Irú bàbá Mohbad yẹn lẹ wá ń tọwọ́ bọ̀ lọ́pọlọ, tẹ́ wá ń gbá síra yín, tẹ́ ẹ wá ń da brain ní ẹ̀rú, ẹ wá ń ṣe rándanrandan. Ìwọ African Television náà dé o, ní ẹ o mẹsáyà ní ẹ o, ìwọ fẹ́ wá ṣe kíní o, nǹkan nǹkan o. At the end of the day, ó fẹ́ kan bàbá Mohbad, ó fẹ́ kan mágbélébù, ó fẹ́ fi ṣẹ̀sín. Ẹni tọ́lọ́run bá ń jà fún, ẹnì kankan ò lè rí fi ṣẹ̀sín. African Television tẹ̀ sórí lára ńláńlá pẹ̀lú ìgò wèrè lójú yín, èbó pọ̀, èbó sọnù, ẹ̀kàn lé èbó ní, ẹ̀kàn gbé èbó ní, ẹlẹ́ẹ̀kàwé ìyàtẹ̀ ẹlẹ́ẹ̀kà yẹn ẹ̀ nílàkàyè, ẹ̀ mọ̀ pé gbogbo nǹkan kọ́ lówó. Eyín bàbá Mohbad tí wọ́n ká, ẹ̀ mọ̀ pé ẹni tó yẹ kẹ́ ẹ ṣe láàánú ni. Ẹ sọ gbogbo èèyàn tó lórí burúkú bíi tí torí Yomi Hamzat wá jẹ́ bí olórí burúkú ni. Tẹ́ ẹ rò pé gbogbo èèyàn ní máa ṣe nǹkan tí máa gbowó, gbogbo èèyàn ní máa jẹ nídìí ìbàjẹ́, tẹ́ fẹ́ máa fi ìdọ̀tí rádaràda rádaràda tẹ́ fẹ́ máa fi yí Oríyọmí lára irú yín. Ẹ̀yin halẹ̀ ẹ̀ ń tẹ́tí Oríyọmí. Ẹ̀yin ti ẹ ti múgun yín ti tọwọ́ bọ̀ wé o, kóríyọmí lọ jókòó ara ẹ̀ jẹ́. Ta ní tẹ́ fẹ́ ẹ rò pé Oríyọmí wà ní tó bá yẹ pé èèyàn rádaràda lóríyọmí ni, ẹ rò pé yóò níyì tó ní káàkiri gbogbo ayé tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tá à ń gbé ṣùbà fún. Ẹ̀yin ẹ láàánú, tẹ bá lẹ help èèyàn báyìí, ń tẹ́ fẹ́ jẹ́ lára ẹni yẹn, ń lẹ fi ń parọ́ fáwọn ayé pé ẹ fẹ́ help ẹ̀. Tó bá di kọ̀rọ̀ lójú ọlọ́mọ òtó, irú èyí tẹ́ ṣe fún bàbá Mohbad ní kọ̀rọ̀, tẹ́ lọ tọwọ́ ẹni ẹlẹ́ni bọ̀wé, tí gbogbo ayé wá rò pé bóyá nítorí royalty, torí property Mohbad ni bàbá ṣe tọwọ́ bọ̀wé, láì mọ̀ yí pé foundation kankan lẹ́ fi prosecute bàbá yẹn, lẹ́fi tán pé fẹ́ kọ́ museum sọnù kan pé kó wá tọwọ́ bọ̀wé, lẹ́fi tọwọ́ ẹni ẹlẹ́ni bọ̀wé. Bàbá lòun ò ti tọwọ́ bọ̀wé. Tó bá jẹ́mi náà ní ti tọwọ́ bọ̀wé tán kí n tẹ̀ tó máa ronú pé àti ẹ̀wà máa ro àbí òwe tán ní àtọwọ́ bọ̀ gan kò tiẹ̀ yé èèyàn gan. Ẹ rí àbí lẹ́nu yín náà kọ́ láti gbọ́ tẹ́ni ẹ wọ́n láwọn ará Amẹ́ríkà gan tó ń gbéra gan jo ará Belgium tẹ́lẹ̀ wá gan, àwọn ò rí kankan. Ẹ tí wọ́n pé bàbá Mohbad ó ti tọwọ́ bọ̀wé tán kó tó já, ó pa lówe fún yín nìyẹn pé ẹ kàn já san ìbò náà ni, ẹ kàn já sí ìbò ní bí bẹ́ẹ̀ ṣe ń wá náà lẹ́sẹ̀ ń lọ. Kò sí pé ẹ sọ ẹ̀ ń tọwọ́ bá pò ẹ̀ fún ní nǹkan nǹkan. Àwọn ará Amẹ́ríkà ẹ̀dẹ̀ block gbogbo àwọn ará Amẹ́ríkà tán fẹ́ ṣe fóun nǹkan nǹkan yìí lẹ̀ ní ẹ̀ rọwọ́ kìbàpò ìbò ní sáà bí jàjà òfòpobò. Ẹ sọ̀rọ̀ yín ní Victor kalẹ̀, èbó ni. Ẹ rí i pé bàbá Mohbad ti já nìyẹn ló fi ń dọ́gbọ́n jù sí i. Gbogbo yẹn ló wá bí nínú torí pé ó lọ sọ́dọ̀ Oríyọmí. Ìbáwọ̀ ọmọ Nàìjíríà la darí bàbá lọ sọ́dọ̀ Oríyọmí? Sẹ́ẹ̀rù pé dédé lọ ní bàbá tí ò mọ nǹkan kan, illiterate ni. Èmi kò mọ̀ pé wọ́n ń gba royalty kankan kan. Tí ìbá ṣe pé ọ̀rọ̀ Mohbad tó ń jẹ́ ká máa gbọ́ pé àwọn bá kọrin bì kan, tó bá kó ń lébẹ̀ record label yẹn o, royalty wà bẹ́ẹ̀ tí wọ́n tún máa gbà nǹkan kan o. Ẹ̀rí bàbá yẹn ò mọ̀, kò mọ̀ pé ọmọ òun ti ṣiṣẹ́ sílẹ̀. Irúṣẹ́ tí Fẹlá Aníkúlápó Kútì tó ṣe sílẹ̀ táwọn ọmọ rẹ̀, ìdílé Fẹlá Aníkúlápó Kútì, wọn ò lè tòṣì mọ́ títí tí ayé ò fi parẹ́. Irúṣẹ́ tí Bob Marley ṣe sílẹ̀ tí ìdílé Bob Marley ò lè jìyà mọ́ títí tí ayé ò fi parẹ́, tí Sunny Adé tó bá kú lẹ́ni, àwọn ẹ̀rí fáwọn ìdílé rẹ̀ ò jìyà mọ́. Ebenezer Obey tó bá lọ lẹ́ni, Dr. Sikiru Ayinde, ẹ̀rí tí ìbá yẹ pé àwọn tí bàbá kó mọ́ra nǹkan kan tí wọ́n kàn lọ ń ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́, àwọn alágbádá nǹkan kan tó yẹ pé ẹ̀rí Ní nǹkan tí Dr. Sikiru Ayinde ti kọ ní orin tó ti sọ sílẹ̀, ní ọ̀rọ̀, ní iṣẹ́ tí bàbá dókítà tó ti ṣe sílẹ̀, kò yẹ kí àwọn ọmọ Barrister kankan jìyà mọ́, kò yẹ kán ráhùn owó mọ́. Irú iṣẹ́ yẹn ni Mohbad náà ti fi kékeré rẹ̀ ló fi sáré ṣe bí ò tiẹ̀ pọ̀. Ẹ̀yin ti wá rí torí pé kàwé Africa Television, ẹ rí ẹ wá ní sùúrù kan sin Mohbad náà, kẹ́ ẹ máa struggle, ká struggle fún ikú tó pa Mohbad tí gbogbo ayé, tí gbogbo wa tá à ń struggle fún yìí pé ẹ a fẹ́ mọ ikú tó pa, bó ló ṣe kú. Ikú tó pa Mohbad ti hàn sí gbogbo ayé o. A fẹ́ kí àwọn ìjọba kán bá wa mú òdodo yẹn, kán bá wa mú jáde, kán fi hàn wá báyìí. Àbí òwúrọ̀ ẹ̀ l'activist láti darí ẹ̀ sọ́dọ̀ Oríyọmí pé kò móforí, yóò lo tìbílẹ̀, yóò lo ti Jésù, yóò lo tàfà, yóò lo ti babaláwo, yóò lo tòfin, yóò lo tìjọba, yóò mú òdodo jáde. Ẹ̀yin ẹ̀kànjá sàn ìbò ni. Ẹ̀yin tẹ́ ti ń tọwọ́ ọmọ bàbá òkú tó bọ̀ wí ẹ̀ wá nígbàbọ̀dè. Àwọn tó ṣiṣẹ́ burúkú yẹn gan, tán bá gbé 20 million fún yín, tán gbé 40 million fún yín, tẹ́ ń parọ́ pé DNA kan o, nǹkan kan gbà wọ́n sọ̀rọ̀ DNA, ẹ dákẹ́ ni, ẹ kánu kò ẹ sọ̀rọ̀ mọ́. Àbẹ́yìn kọ́lẹ̀ lẹ́fún yàn 50 million pé ẹni tó bá mà sí rí ẹni ikú tó pa Mohbad, àṣẹ gbé wa múgùn ni. Ibi tẹ́ ti jáṣẹ́ ara yín fún gbogbo 10 million àti nbọ ṣe wá rí kankan kó lẹ̀. Ṣerú yín yẹn ló yẹ kẹ́ mọ bá bàbá Mohbad bọ́ fa wàhálà, kẹ́ mọ threatening ẹ̀. Tó bá ní eégún bàbá ẹni ájó, tán bá ní kò tún jó mọ́, ṣé dandan ni ní? Bí question tí Yèyé Kúdí ń bí tó ń sọ fún yín pé wá ìtẹ́ ẹ̀ lé walk away, ṣé bẹ́ẹ̀ fẹ́ ẹlẹ́fẹ́ wá help ẹ ni, ó dẹ̀ lóun ò fẹ́. Ṣé dandan ní kẹ́ mọ́? Ẹ wá bẹ̀rẹ̀ sí bá bàbá Mohbad jẹ́, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ dandan, ẹ sọ játi dàtí lẹ́nu. Ẹni bàbá Mohbad ń gba 10,000 kó tó grant interview, àbó lórí burúkú ni ẹ ṣe eré ni. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, iṣẹ́ bàbá Mohbad, iṣẹ́ bàbá Mohbad nìkan lẹ̀ ń bàjẹ́, lẹ́rù pé ẹ̀ bàjẹ́ ni, àbẹ́ ń ba gbogbo àwa speaker tá à ń sọ̀rọ̀ fún bàbá Mohbad, ẹ̀ ń baṣẹ́ wa jẹ́ ariwo.